You do for me, bàbá o, mi ò lè kà tán. What you do for me, Ọlọ́run mi, mi ò lè sọ tán. Láti bẹ̀rẹ̀ ayé mi títí dòní, mi ò lè kà tán. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú lóríṣiríṣi, kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, Ọlọ́run mi ló fi dá mi sí o. Ó sọ ọmọ tá dòfo lórí ayé mi, ó sọ ọmọ tá dòfo sẹ́ lórí ayé mi. Èrò ọ̀tá ti dòfo, ó ti dòfo, ó ti dòfo. Ìmọ̀ ọ̀tá ti dòfo. Mo dúpẹ́.
Today is my birthday. Ẹ bá mi dúpẹ́. Today is my birthday.
Mo dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́.
Kí ni mo lè fún ọ, Ọlọ́run mi, bí kò ṣọpẹ́? Tí n bá fi gbogbo lé dáná, bí mo fi gbogbo ọ̀nà roka, kò tó láti sọ̀rẹ́ Ọlọ́run láyé mi. Bí gbogbo orun orí mi mo jẹ́ kí ìkì àwọn, kò tó láti sọ̀rẹ́ Ọlọ́run láyé mi. Ẹ wá bá mi dúpẹ́, ẹ bá mi yìn bàbá lógo.
Today is my birthday. Ẹ bá mi dúpẹ́. Today is my birthday.
Mo dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́.
Mystery on the beat, mystery producer, producer tó gbafẹ́, tó gbayì, tó gbẹ̀yẹ. Àgbààgbà fìrì yọ̀yọ̀, producer ẹ bá ń kí. Producer mi ṣe kán sí, mo kí ẹ. Túndé Alákìjà, I wish you happy birthday. Every April 22, we always celebrate you. Aláṣẹ àtolùdarí Eagle Sword Universal. Nọ́mbà 8 Ọlátòkun Bọ̀kúkà lọ́mọ́múlé sí. Riverview Estate, Ṣùbẹ́rù Ọ̀jẹ̀, ẹ wá wọn rí. Ó fẹ́ sórin jáde, ó fẹ́ polówó, ẹ wá wọn rí. Mystery on the beat, ọ̀gá ni master.
Today is my birthday. Ẹ bá mi dúpẹ́. Today is my birthday.
Mo dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́.
Ọmọ lọ́jọ́ ìbí ṣàmàdá kọjọkọjọ. Pásítọ̀ Ṣèyí Alákìjà ó ní kí ẹ. Babájídé Adéọlá ọkọ̀ Adéníkẹ́ ní kíkí ẹ. Ẹ̀bùn Folúṣọ́ Bọ́sẹ̀ wọ́n kí ẹ. Àbọ̀lárinwá ní kíkí ẹ ọkọ̀ láìtàn. Dòdòdí Dápsè ó ní kí ẹ. Jukes ní kí ẹ, aláṣẹ Seka Ornament. Lawrence kí ẹ, aláṣẹ Optimal Limited. Azaga kí ẹ, aláṣẹ Grammy Academy. Anointed Tafita Ozone Ìfẹ́ Mercy. Mercy kan kí ẹ, alóyin lóhùn tèmi gangan. Wèsẹ́ Abọ́lárìnwá ó kí ẹ ọlọ́jọ́ ìbí. Bàbá Joshua ó ní kí ẹ ọlọ́jọ́ ìbí. Èmi ṣe kan sí alóyin lóhùn gan kí ẹ. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé nínú ọlá ìdẹ̀ra.
Today is my birthday. Ẹ bá mi dúpẹ́. Today is my birthday.
Mo dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́. Today is my birthday. Ẹ bá mi dúpẹ́. Today is my birthday.
Mo dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́.